Aláròye máa wí o.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa nílé, ibikíbi tí ẹ bá ti ń wò wá. A kì í kó àbọ̀ sórí ètò wa, ètò yín, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin, tó ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ Aláròye Online Television. Orúkọ tèmi ni Akin Akínníyì. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ní orí ètò yìí ni a ti máa ń lara wa lọ́yẹ̀ lórí ìlànà òfin tó tọ́ tí a gbọ́dọ̀ máa fi ṣe gbogbo nǹkan. Ní ìgbà tí a pàdé kẹ́yìn, a bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹbí. Ọ̀rọ̀ ẹbí yìí dẹ̀ rèé, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹbí òun ni ìbáṣepọ̀ ọkọ ọkùnrin àti obìnrin tí a mọ̀ sí ìgbéyàwó. Nígbà yẹn, a sọ ọ̀nà ìgbéyàwó ní ìlànà ìbílẹ̀ tí a mọ̀ under native law and custom. A ti sọ irú ìgbéyàwó yẹn bó ṣe lọ. Ní èní yìí, abala kejì yìí, a máa sọ ìgbéyàwó ní ìlànà ti olófin àkọsílẹ̀ tí wọ́n ń pè ní statutory marriage, tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń pè ní ìyàwó olórùka tàbí ìyàwó alárédè. Ṣe mọ̀ pé ayé tó ń lajú sí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n máa ń ṣe ìgbéyàwó ní ìlànà alárédè ń sìn torí pé àwọn nǹkan tó rọ̀ mọ́. Ó dẹ̀ jẹ́ pé ó jẹ́ pàtàkì kí ẹ mọ àwọn tó ṣe kókó kókó nínú ẹ̀ kí èèyàn tó torí bọ̀, tàbí àwọn tó ti wà nínú ẹ̀ pàápàá tí wọn ò mọ̀ nǹkan tí wọ́n wà nínú ẹ̀. Nípa bẹ́ẹ̀, ìbẹ̀rẹ̀ ẹ̀ ni wípé ìyàwó olórùka tàbí ìyàwó ti alárédè tí à ń sọ yìí, ibi tí a mọ̀ sí marriage registry ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ló dẹ̀ máa ń parí sí o. Ìyẹn ni pé ìyàwó kíyàwó, ìgbéyàwó kí ìgbéyàwó tí kò bá bẹ̀rẹ̀ láti marriage registry kó dẹ̀ tún parí sí marriage registry, kò ń ṣe ìyàwó olórùka. Kò ń ṣe aṣọ tí èèyàn wọ̀, aṣọ ìgbéyàwó, wedding gown, tàbí òrùka tán fi síra wọn lọ́wọ́, engagement or wedding ring, òun ló ń mú wọn pè ní ìyàwó olórùka tàbí ìyàwó alárédè o. Ìyàwó kíyàwó ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní marriage registry. Èèyàn lè ṣègbéyàwó ní ilé Ọlọ́run kó wọ aṣọ ìgbéyàwó tàbí ibikíbi kán fi ríǹgì síra wọn lọ́wọ́. Tí ò bá ti bẹ̀rẹ̀ láti marriage registry kó tún parí sí marriage registry, kò ń ṣe ìgbéyàwó ní ìlànà òfin àkọsílẹ̀ tí a mọ̀ sí statutory marriage o. Ìyàwó lọ́nà ìbílẹ̀ ni dóńtọ̀hún ṣe. Nípa bẹ́ẹ̀, ẹ wá jẹ́ ká wo nǹkan tó wá jẹ́ kókó ibẹ̀. Bí lẹ́yìn ìgbà tí a sọ pé marriage registry tó ti máa bẹ̀rẹ̀, ibẹ̀ ló máa parí. Báwo? Ìyẹn ni wípé tí ọmọkùnrin tàbí ọmọbìnrin tó fẹ́ fẹ́ ara wọn, wọ́n gbọ́dọ̀ rí pé iye ọdún ló kọ́ ṣe pàtàkì náà. Ìyẹn pé gẹ́gẹ́ bí òfin ní ìlànà òfin àkọsílẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ ọdún 21 gẹ́gẹ́ bí Marriage Act section 48 bó ṣe sọ, ìyẹn abala 48 bó ṣe sọ ní wípé ẹni tí ó máa ṣègbéyàwó ní ìlànà òfin gbọ́dọ̀ jẹ́ ọmọ ọdún 21, yálà ọkùnrin ni tàbí obìnrin ni. Tí èèyàn bá wá jẹ́ pé ó fẹ́ ṣègbéyàwó yìí ní tí ò bá pé ọmọ ọdún 21, tó bá jẹ́ pé ó jẹ́ bí ẹni tó ti tọkọ ẹ̀ ti kú tàbí aya ẹ̀ ti kú, tó bá fẹ́ ṣègbéyàwó, òfin gbà láàyè pé tó bá tiẹ̀ pé ọmọ ọdún 21, tó ẹ̀ pé wá ṣẹ̀ ó ti ọkọ ti kú, aya ti kú, báyìí wọ́n ti ṣe ní ìbílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á fẹ́ lọ sí tolórùka ńsìn, tó tí ò bá pé ọmọ ọdún 21, òfin gbà láàyè. Ṣùgbọ́n tí ò bá wá pé ọmọ ọdún 21 yẹn náà, tí ó bá jẹ́ pé wá fẹ́ ṣègbéyàwó, òfin tó wá sọ fún ẹ pé nǹkan kan gbọ́dọ̀ wà tí wọ́n ń pè ní written consent. Ìyẹn ni pé mo fi ọkàn sí tọkàntọkàn ní ọkàn mi ló ti wá, tó dẹ̀ gbọ́dọ̀ ní àkọsílẹ̀. Gbogbo eléyìí ó gbọ́dọ̀ wà ní nǹkan tí ó máa mú lọ sí marriage registry fún akọ̀wé ìgbéyàwó tó ń pè ní marriage registrar tí ó máa gbà sílẹ̀. Ìyẹn dúró bẹ́yẹn. Nítorí tó ṣe pàtàkì ni pé ìgbéyàwó olórùka ó jẹ́ ìgbéyàwó ọkọ kan àti aya kan. Ìgbéyàwó ọkọ kan àti aya kan gẹ́gẹ́ bí abala òfin section 46 Marriage Act, ìyẹn abala 46 ìwé òfin Marriage Act ṣe sọ, òun ni wípé kò sí ẹnikẹ́ni Tó gbọ́dọ̀ jẹ́ pé ó fẹ́ ṣe ìgbéyàwó ní ìlànà òfin àkọsílẹ̀ lẹ́yìn ìgbà tí onítọ̀hún yẹn tó jẹ́ pé ó ti ṣe ìgbéyàwó ní ìlànà ti ìbílẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́ dáadáa, pẹ̀lú ẹni tí kò ń ṣe obìnrin yẹn nìyẹn o. Ìyẹn ni pé tó bá yẹ pé ẹni tí o ti ṣègbéyàwó tẹ́lẹ̀ fún tẹ́lẹ̀ tẹ́ ti jọ ṣe ní tìbílẹ̀, òun náà ló fẹ́ ṣe ní olórùka, ló wá fẹ́ ṣe ní ti ìlànà òfin, òfin ò sọ wípé kó má ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé o ti mẹ́yàwó kan ní ọ̀nà ìbílẹ̀ tẹ́lẹ̀, ó wá ṣẹ̀ fẹ́ ṣe ní ti ìlànà òfin, tó yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ìyàwó náà, tí o bá lọ ṣe irú ìgbéyàwó bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ọdún 5 ni òfin là sílẹ̀ láti pé ó jẹ́ ìjìyà fún onítọ̀hún. Bákan náà ní pé ẹnikẹ́ni, gẹ́gẹ́ bí abala ti section 47 ìwé òfin ti Marriage Act 1914 náà ṣe sọ ní wípé ẹnikẹ́ni tí ó ti ṣe ìgbéyàwó ní ọ̀nà ti olórùka báyìí kò tún gbọ́dọ̀ lọ tún ṣe ìgbéyàwó náà ní ọ̀nà ti ìbílẹ̀. Tó bá ṣe ọdún 5, ẹ̀wọ̀n ọdún 5 náà ni. Ìyẹn náà tún sọ fún wa wípé o gbọ́dọ̀ rí i pé o ò ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnikẹ́ni yàtọ̀ sí ìyàwó yẹn. Ṣùgbọ́n tó bá pé ìyàwó kan náà, ẹnì kan náà tó ti fẹ́ ní ìlànà òfin ni ó ṣẹ̀ wá fẹ́ ṣe ti ọ̀rọ̀ tẹbí, òfin ò sọ yí pé o ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Bákan náà ni wípé èèyàn ẹnikẹ́ni kò gbọ́dọ̀ tún ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnikẹ́ni tí yẹn gan tiẹ̀ ti ṣègbéyàwó tẹ́lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ni ó máa ìkíní yẹn máa ń ṣẹlẹ̀ tí ẹlòmíì ó ti ṣègbéyàwó ní ọ̀nà ìbílẹ̀, ṣùgbọ́n òun àti ọkọ ẹ̀ wọn ò tí òun àti ọkọ ẹ̀ ní èdè àìyedè, ó kàn kó kúrò nílé ọkọ ni tàbó ń dágbé, kò dẹ̀ tí ì dá owó orí padà fún ọkọ yẹn wípé torí owó orí ni ti ohun tó ṣe pàtàkì fún ti ìgbéyàwó ìbílẹ̀, kò tí ì dá owó orí padà. Àìdá owó orí padà yẹn ó ti mí pé ní tó sọ lọ sọ pé ìyàwó yẹn sì wà bẹ́ẹ̀, tó bá lọ ṣègbéyàwó olórùka pẹ̀lú òǹtọ̀hún yẹn, ẹ̀wọ̀n náà ló tún fi ń ẹ̀wọ̀n ló fi ń ló máa fi jura. Ìyẹn náà tó ní wípé ẹlòmíì náà ti ṣègbéyàwó ti olórùka tẹ́lẹ̀, ó lè jẹ́ pé wọ́n ní èdè àìyedè bákan náà, òun náà tún fi sílẹ̀, ó tún wá lọ ṣègbéyàwó sí ẹlòmíì ní ti ìbílẹ̀ bákan náà ní gbogbo ẹ̀. Ìyẹn ni pé ti polygamy yẹn kò ń ṣe nǹkan tí ìyá olórí púpọ̀, kò ń ṣe nǹkan tí ìlànà òfin, monogamy ni. Ìyẹn ẹnikẹ́ni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, bigamy náà ń pè, ẹ̀wọ̀n, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀wọ̀n ọdún 5 ni. Now, lẹ́yìn ìgbà yẹn, a ti sọ ti ọjọ́ orí, a ti sọ ti pé aya kan ọkọ kan ni. Ní tó tún wá ṣe pàtàkì ń bẹ̀ òun ni wípé èèyàn ò lè fẹ́ ẹni tó jẹ́ ẹbí èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, bóyá ẹjọ́ jẹ́ tí ẹ jẹ́ tí ẹ̀tàn ní ìlànà ẹ̀jẹ̀, ò dẹ̀ lè fẹ́ àna ẹ. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Tẹ́ bá tẹ̀ máa fẹ́ ẹni tó wá láti ìdílé ìyàwó ẹ, ọ̀tọ̀ ní abala òfin tó sọ nípa yẹn tí ẹ máa lọ ṣe. Tẹ̀yìn ìgbéyàwó ti ibẹ̀ olórùka tí mo ń sọ yìí, ibi tí wọ́n kàtẹ́ pé èdè ayé bá ṣẹlẹ̀, ilé ẹjọ́ high court, state high court, òun ló máa ń dá sí. Tó bá jẹ́ ti tìbílẹ̀ ni, customary court ló máa ń dá sí. Ẹ jẹ́ kí n wá nǹkan tí mo wá sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n yára sọ. Ìyẹn ni pé tí o bá ti lọ sí ọ̀dọ̀ marriage registrar yẹn tó sọ pé o fẹ́ ṣègbéyàwó, ìyẹn náà fún ẹ ní abala fọ́ọ̀mù kan, ẹ máa fill ẹ̀. Tẹ́ bá ti fill ẹ̀ tán, ẹ máa fún marriage registrar. Ẹni tó jẹ́ marriage registrar yìí, ó gbọ́dọ̀ rí i pé ó fi ìkéde síta. Lẹ́yìn ìgbà tó bá ti kọ sínú tiwọn tán, ó tún gbọ́dọ̀ fi sílẹ̀ fún ọjọ́ 21 wípé àwọn lágbájá lágbájá báyìí o, wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Ẹni tá a bá rí ẹnikẹ́ni tó bá ní tí wọ́n fi lè takò, ara nǹkan tó fi lè takò náà ní nǹkan tí mo sọ, bóyá ẹ ti mọ̀ pé ó ti marry, ó kàn sápò lọ́dọ̀ ọkọ ẹ̀ ni. Tí wọ́n bá takò láàrin ọjọ́ 21, ìgbà ẹni marriage registrar ẹ máa sọ fún yín pé ẹ wá kó ẹ kó ìlú wá, ẹ kó gbogbo ẹ wá. Bẹ́ẹ̀ bá fẹ́ bá ṣe parí ní marriage registry yẹn, tí ẹ bá fẹ́ ṣe parí, ẹ wá máa ṣe parí lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní ṣe parí ń bẹ̀rẹ̀ tó pé ilé Ọlọ́run lẹ ti fẹ́ ṣe tàbí ní ibòmíì, marriage registrar yẹn náà ló máa tún ní àṣẹ láti fún yín ní nǹkan tó ń pè ní marriage registrar certificate tó máa fi fún yín láti pé kẹ́ mú lọ sí ilé ìjọsìn yín, ibi tí wọ́n ti máa ṣe celebration dẹ̀ ní o. Tí ẹ bá ti wá ṣe tán bẹ̀ yẹn, ní tó ṣe pàtàkì náà ni pé kódé yálà ẹ fẹ́ ṣe ní marriage registry o, ẹ fẹ́ ṣe ní church ni o, ìgbéyàwó tí olórùka ó gbọ́dọ̀ ní ẹlẹ́rìí méjì, ẹnìkan látọ̀dọ̀ ọkọ, ẹnìkan látọ̀dọ̀ aya, tó pé marriage registry lẹ ti fẹ́ ṣe. Tó bá ṣe pé ní church náà lẹ ti fẹ́ ṣe, ẹlẹ́rìí náà gbọ́dọ̀ wà. Tẹ́ ẹ bá ti wá tó pé church lẹ bá ti wá ṣe, tẹ́ ẹ bá ti ṣe tán bẹ́yẹn, ẹ̀dà mẹ́ta ni marriage certificate tó máa fún yín. Ìkan á wà tí wọ́n á kọ sílẹ̀ ní ilé ìjọsìn tó máa wà nínú ìwé wọn, ìkan á wà tí wọ́n á fún tọkọ-tìyàwó, ìkan máa wà tí ẹ gbọ́dọ̀ dá padà sí marriage registry. Tẹ́ ẹ bá dá padà, ẹ ṣègbéyàwó o. Gbogbo ẹ̀ ni a tún máa tẹ̀síwájú nígbà tí a bá tún bára wa sọ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tí mo sọ yìí, àwọn nǹkan tó jẹ́ kókó kókó, àwọn kókó yòókù mo tún máa tẹ̀síwájú nígbà tí a bá tún jọ pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ lè rí wa wò ní ojú ìwòran wa, ẹ lè rí wa wò ní ibi tí à ń pè ní YouTube, ẹ lè rí wa wò ní ibi tí à ń pè ní Facebook, ẹ lè rí wa wò níbi tí à ń pè ní Twitter, ẹ lè rí wa wò níbi tí à ń pè ní Instagram, bẹ́ẹ̀ náà tí ẹ tún lè rí wa wò níbi tí à ń pè ní TikTok. So gbogbo ọ̀nà márààrún tí ẹ fi lè rí wa wò ní orí ètò yìí ni mo sọ yìí. Ẹ ẹ ní ìgbà tí ká tó bẹ̀rẹ̀ ti tìgbéyàwó, àwọn kan béèrè ìbéèrè kan lórí ti ọ̀rọ̀ ní ẹ jẹ́ kí n yára béèrè. Ẹni tó béèrè wípé ṣé tí wọ́n bá ti sanwó, tí wọ́n bá ti fún wọn ní quit notice oṣù 6, tó yẹ pé quit notice oṣù 6 ni, ṣé onítọ̀hún ò ní sanwó ní àsìkò gbà yẹn? Kò sírú oṣù tẹ fún ayálégbé tí ẹ ní gbowó ilé yín tán. So ẹ gbọ́dọ̀ gbowó ilé yín fún ẹ fún ní pé oṣù 6 ní kó tó jáde, kò ń sọ wípé kẹ má gbowó gbogbo fún àsìkò gbà yẹn. Ẹnìkan tó béèrè pé ìwé òfin wo ní ti Èkó, Lagos State Tenancy Law ti 2011, òun ni a lò tí a fi sọ̀rọ̀ ní àkọ́kọ́. Ẹnìkan náà tún béèrè wípé ṣé tí wọ́n bá fún ayálégbé ní quit notice tí ò bá lọ, tí ayálégbé ò bá fún èèyàn ní quit notice, tí ò bá fún èèyàn ní quit notice, tó bá fẹ́ kẹ́rù èèyàn síta, kí ni kò ń ṣe? Kò sí ayálégbé náà, kò sí onílé náà tí ó gbọ́dọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin ni, ìdá òfin máa gé lọ́wọ́. Títí di àsìkò tí a tún máa pàdé ara wa lórí ètò wa Ẹ̀tọ́ Rẹ ní Abẹ́ Òfin, tí a máa tẹ̀síwájú lórí ètò yìí, Akin Akínníyì ní orúkọ tèmi. Ó dìgbà o.